Ẹ káalẹ́, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló dé sójú ìwòran yín láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adébíyí lórúkọ oníròyìn yín. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn àlejò lórí ètò Good Morning Nigeria ń fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà bọ́ lára àwọn ìpèníjà ọrọ̀ ajé tí yóò wáyé látàrí àfikún owó orí àwọn ọjà eléyìí tí orílẹ̀-èdè Amẹ́ríkà ń pèsè. Àwọn àlejò náà sì ń rọ̀ wọ́n láti mú ìbáṣepọ̀ ìṣòwò àti ìtajà wọn lọ́kùnkúndùn pẹ̀lú mímú ìbáṣepọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè mìíràn jẹ́ nǹkan pàtàkì, pàápàá jùlọ ní ẹ̀ka ilẹ̀ Áfíríkà. Lydia Samson ló jábọ̀ ìròyìn náà. Akọrin tàkasúfèé kan ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Habeeb Òkìkíọlá, ẹni tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Portable, ni wọ́n ti gbé síwájú ilé-ẹjọ́ agbègbè gíga kan ní ìlú Ìlọrin lónìí ọjọ́ Ajé látàrí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ lórí ẹ̀rọ ayélujára eléyìí tí ó fi kan gbajúgbajà olórin àgbà ní Saheed Òṣùpá. Abdulhafiz Aláàyá ló jábọ̀ ìròyìn wípé ẹni tí wọ́n fi ẹ̀sùn náà kàn ti gba àyè pẹ̀lú owó tó tó bíi mílíọ̀nù 1 náírà lẹ́yìn tí ó fi hàn pé kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Wọ́n ti gba àwọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì níyànjú láti máa kọ́ṣe ìwà rere àti ìṣe ti Jésù Kristi, kí wọ́n sì máa gbé ìgbésí ayé wọn gẹ́gẹ́ bí ìyìnrere tí wọ́n kọ́ wọn. Èyí jẹ́ ara àwọn ìyìnrere tí àwọn àlùfáà ṣe ní àwọn ilé ìjọsìn ní Ìjẹ̀bú-Òde gẹ́gẹ́ bí a ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìsinmi ìmọ̀ ọ̀pẹ. Anthony Gadonu bá wọn pèsè síbi ayẹyẹ náà. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Ìmúlò ìwà àti ẹ̀kọ́ ti Jésù Kristi gẹ́gẹ́ bí ọmọ Kìrìsìtẹ́nì ní àkọ́rí ìwàásù Olùṣọ́-àgùntàn Ìyáàfin Olúwafúnmiláyọ̀ Ìyànadé fún àwọn ọmọ ìjọ Pentecostal Sanctuary Bible Ministries, Odò Ẹ̀gbọ̀ ní Ìjẹ̀bú-Òde. Àlùfáà ìjọ náà rán àwọn olùjọ́sìn létí nípa pàtàkì gbígbé ìgbésí ayé tó dá lórí ìwà àti ìṣe Jésù Kristi gẹ́gẹ́ bí àwọn olùgbàgbọ́ òdodo. Ó sọ pé ìwà yìí kìí ṣe pé yóò mú ìtùnú wá nìkan, ṣùgbọ́n yóò tún jèrè ọkàn fún Ọlọ́run. Apá kan pàtàkì nínú àṣẹ ti Kristi.
Àkójá gbogbo ẹ̀ ni wípé kí gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, àbí kí n sọ pé bí àwa onígbàgbọ́, ìwà ìrẹ̀lẹ̀ tí Jésù hù, kí gbogbo wa gbìyànjú láti hù. Then eléyìí tó fún wa sí pé kí gbogbo wa jẹ́ onírẹ̀lẹ̀ ọkàn, ká ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́, ká dẹ̀ gba ikú àjíǹde ẹ̀ àti ìpadàbọ̀ ẹ̀ lẹ́lẹ́kejì, ká gbàgbọ́, ká dẹ̀ dúró nínú oore ọ̀fẹ́ yẹn.
Ó tún fi kún pé gbígbé ìgbésí ayé tó dàbí ti Kristi yóò tún fún onígbàgbọ́ ní àǹfààní láti lè bá pín nínú ògo ti Jésù Kristi lórí ilẹ̀ alààyè àti nínú ìjọba ọ̀run. Bákan náà, ní ilé ìjọsìn Foursquare Gospel Church, Ìtàlẹ́, Ìjẹ̀bú-Òde, Olùṣọ́-àgùntàn Ìyáàfin Afọlákẹ́ Oyèdélé rọ àwọn olùjọ́sìn láti máa gbé ìgbésí ayé pẹ̀lú rírìn nínú ẹ̀mí Ọlọ́run kí wọ́n lè ní àṣeyọrí aláìlẹ́gbẹ́. Olùṣọ́-àgùntàn Afọlákẹ́, nígbà tó ń fi èròǹgbà rẹ̀ hàn lórí ìṣòro ìpèníjà ọrọ̀ ajé eléyìí tó ń pọ̀ sí ní orílẹ̀-èdè yìí, sọ pé Ọlọ́run nìkan ló ní ọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro àti ìpèníjà náà. Ó mẹ́nuba Ábúráhámù, Mósè àti àwọn mìíràn nínú Bíbélì gẹ́gẹ́ bí àwọn tó jẹ àǹfààní nínú ìrìn pẹ̀lú Ọlọ́run nínú ìgbàgbọ́. Ó rọ ìjọ náà pé kí wọ́n ní ìgboyà àti ìgbọ́kànlé nínú Ọlọ́run fún ìṣẹ́gun lórí ohun gbogbo. Láàrin ìgbà yìí, ọjọ́ ìsinmi ìmọ̀pẹ jẹ́ ayẹyẹ pàtàkì kan ní inú ìjọ Kìrìsìtẹ́nì eléyìí tó ń ṣàfihàn àwọn àṣeyọrí Jésù Kristi gẹ́gẹ́ bí aláàánú àti ọba nígbà tó ń gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ inú Jerusalem. Ó tún ṣètò ìpele fún ayẹyẹ ọ̀sẹ̀ mímọ́ nígbà tí àwọn olùjọ́sìn ní Ìjẹ̀bú-Òde darapọ̀ mọ́ àwọn ìjọ wọn lágbàáyé láti ṣe ìrántí ọjọ́ yìí. Anthony Gadonu ṣàlàyé pàtàkì ọjọ́ ìsinmi ìmọ̀pẹ. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ọjọ́ ìsinmi ìmọ̀pẹ tàbí ọjọ́ tí Jésù Kristi gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ inú Jerusalem ní ọjọ́ kan tí wọ́n yà sọ́tọ̀ káàkiri àgbáyé láti lè ṣayẹyẹ ẹṣin gígùn tí Jésù Kristi gùn wọ inú Jerusalem. Èyí ni wọ́n máa ń ṣe pẹ̀lú títò lọ́wọ̀ọ̀wọ́, mímú ìmọ̀pẹ lọ́wọ́, kíkọrin àti kíkígbe Hòsánà lóhùn òkè rara. Èyí kò yàtọ̀ sí gbogbo ilé ìjọsìn tí ó wà ní Ìjẹ̀bú-Òde gẹ́gẹ́ bí àwọn olùjọ́sìn ṣe tò lọ́wọ̀ọ̀wọ́ káàkiri àwọn ojú pópó tó ṣe kókó láti sàmì ọjọ́ yìí ní ìbámu pẹ̀lú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, èyí tó ń tọ́ka sí ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tó parí Lẹ́ǹtì fún ìpalẹ̀mọ́ ọ̀sẹ̀ mímọ́.
Àyájọ́ ọjọ́ ni a fi ṣe ìrántí ọjọ́ tí Jésù ogun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerúsálẹ́mù. Kì í ṣe àkọ́kọ́ lọ sí Jerúsálẹ́mù nìyí, ṣùgbọ́n ó dàbẹ̀ pé ìgbà ìkẹyìn rẹ̀ wọ Jerúsálẹ́mù nìyí.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run nínú èyí tá ti rí Bishop ti ìjọ Àgùdà Diocese Ìjẹ̀bú-Òde, Ẹni Ọ̀wọ̀ Francis Adésínà sọ̀rọ̀ nípa pàtàkì ọjọ́ ìsinmi ìmọ̀pẹ yìí.
Mọ̀rí ọpẹ́ tá a mú dání Ó túmọ̀ sí wípé a di aṣẹ́gun, kì í ṣe pé nípa ogun, ṣe pé nípa ìjà, pé ṣe nípa ọ̀kọ̀ tàbí ìbọn, ṣùgbọ́n nípa ikú àti ìjìyà Jésù Kristi la fi di aṣẹ́gun.
Irú ọjọ́ òní ni Jésù ló gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerúsálẹ́mù, tí àwọn ènìyàn bá a ṣe ń ṣe yìí tí wọ́n jó pàdé rẹ̀ fún àjọ ìkẹyìn.
Ìjọba ìpínlẹ̀ Ògùn pín àwọn oúnjẹ sọ̀gbàdẹ̀rọ̀ fún àwọn ilé ìjọsìn kan tó wà ní Ìjẹ̀bú-Òde, èyí tí àwọn tó ń jàǹfààní rẹ̀ ń fi ẹ̀mí ìmoore wọn hàn.
A dúpẹ́ lọ́wọ́ Ogun State Governor Dàpọ̀ Abíọ́dún fún ohun ńlá tí wọ́n ṣe fún wa nínú ọdún yìí, wípé wọ́n fún wa ní ẹ̀bùn rẹpẹtẹ láti lè fi ṣe ọdún àjíǹde Jésù Kristi.
A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa Dàpọ̀ Abíọ́dún pé wọ́n ṣeun ìrànlọ́wọ́ Ọlọ́run á máa bá wọn náà lọ́nà gbogbo.
Àwọn alẹ́nulọ́rọ̀ nínú ìṣelọ́pọ̀ èso kaṣú ti ké gbàjarè sí àwọn ẹ̀ka ètò ìjọba mẹ́ta ní orílẹ̀-èdè yìí láti ṣe agbára nínú ìgbìyànjú èso kaṣú ti ìlú Ògbómọ̀ṣọ́ fún ìtànkálẹ̀ ètò ọrọ̀ ajé àti pípèsè àwọn àǹfààní iṣẹ́. Wọ́n sọ pé irú èso kaṣú ti ìlú Ògbómọ̀ṣọ́ ń pàdánù àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan àti ìmọ̀ ẹ̀rọ tó ní agbára láti lè sọ kóró èso kaṣú di ọjà tí ó ti parí. Abíọ́dún Babalọ́lá ló jábọ̀ ìròyìn náà. Ìròyìn wa ní ti tàṣẹ́ lónìí kò ní jù báyìí lọ. Adétóyè Adégbèmí lórúkọ oníròyìn yín títí dọ̀là, ó dàbọ̀.